Ẹ deba otu ne a ya kpokpo ọmwa. Ẹ deba ẹko ne a ya lighi ẹvbo. Ẹ deba ẹko ne a ya rrie otu. Ẹ deba ẹko, a gha ghi tota wẹ ọmwa na, wa gha ru ẹre. Wa gia wẹ ne a rua ẹre ne ọ dee. Arhọkpa rre agbọn na ne ọ fo na, ẹrọ ye. Ọmwa ne ọ fo na, ọ wẹ ghẹ rre agbọn, ne ọ ye vbe kpa nẹ, ọ ye vbe fo nẹ. Ne ọ ru emwi esi, ẹ ye vbe fo nẹ. Ne ọ ye vbe ru emwi esi ni, ọ ye vbe mwẹ eke ne ọ na kẹ ye egbe ẹre, ọ ye kẹ yọ egbe. Emwa ni fe, gha kakabọ vbe sikẹ emwa ni sikẹ ọre, ọ wẹ ne ọ ya tota, ọ wẹ de ẹfe ne ọ fe, ne ẹ na ru iyobọ ne ẹgbẹ, ọ wa da zẹ ore nọ, ẹ ra da zẹ ọba. Emwi ya fẹ vbe agbọn, a ya na sẹ a ye obọ Osa. Rhunmwuda vbene Osa wẹ emwi gha ye, erriọ ye. Osa wẹ gbagba, a ya egbe. Sokpan Osa wẹ tọgba tọgba. Emwi ne ọ mobọ ziẹ nọ, ugbẹn eso ọmwa na kpokpo na ma. Ọmwa ni ne uwẹ a kpokpo ni, ọ ru unu viẹ vbe uwẹ wa gia kpokpo ẹe. A ma rẹn vbene ọ ya ye. Ugbẹn eso aro yi sian gbinna ye emwi ọkpa, a wa gbinna rhie egbe yọ. Ọmwa ne ọ wa tota rre, a ya rhie nẹ, ya rhie nẹ. Wa ma rẹn emwi. Osanobua tọ ọkpa sẹ yọ nọ.